Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tó kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Bẹ́ẹ̀ náà ṣe mọ ìlàkàkà wa nílẹ̀ Yorùbá ní ìtàn wa àti àṣà wa, báwo ni ò ṣe ní parẹ́, báwo ni ò ṣe ní parẹ́ o. Eléyìí tó ṣe yí pé a sì máa ń lọ ìbàsábà fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, eléyìí tó kún fún iṣẹ́ ọpọlọ. Báyìí ṣe wá mọ̀ o, tẹ bá ti ń wo ojú móhùnmáwòrán yín, ẹ ti mọ̀ pa wà ní ìlú ìṣẹ̀ǹbáyé kan. Bàbá wa tí a wà lọ́dọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ náà la ti mọ̀. Àwa wá kí wọn kú oríire ni o, àwa kí wọn kú oríire ni. Ṣùgbọ́n torí àwọn tí wọn ò tí mọ̀ bàbá wa o, kábíyèsí o.
Ẹ ṣé.
Kábíyèsí o, kábíyèsí, ẹ bá wa kí àwọn aráalé.
Ààrẹ Òpìtàn, ẹ ṣeun. Mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjíire ní tilé toko. A kú ojúmọ́ o, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ ni ó máa mọ́ wa o. Mo kí gbogbo yín, gbogbo ẹni tí ń wà lórí ìkànnì nítòsí àti lókèèrè. Ojú tẹ́ ẹ fi ń wo Ààrẹ Òpìtàn, tẹ́ ẹ fi ń wà wá tí a wà lórí ìkànnì rẹ̀ náà, ojú náà ò ní fọ́. Ọpọlọ tẹ́ ẹ fi ń bá ètò yìí lọ, ọpọlọ náà ò ní dàrú. Ẹ ṣé, ẹ kú ọjọ́ mẹ́ta.
Kábíyèsí, ẹ bá wa dárúkọ yín káwọn èèyàn tiẹ̀ máa ta ní gbà wá lálejò, ta là wá kí bàbá ni bàbá sì tó wá gbà wá lálejò.
Òdú ni mí, mi ò ṣàìmọ̀ fólóko, ṣùgbọ́n fáǹfààní àwọn tí wọ́n ti ń gbọ́ wa àbí wọ́n ti ń ka nǹkan kan pa wa tí wọn ò mọ̀ wá, orúkọ tèmi ní Aláyélúwà Ọba Dr. Hamid Adékúnlé Makama Oyèlúdé CON Tẹ́gbòsùn ẹlẹ́ẹ̀kẹta, tí mo jẹ́ Olówu ti Òwúkúta.
Kábíyèsí o.
Ẹ ṣeun.
Tó iná ẹ̀ lẹ ti gbọ́ ọ̀dọ̀ bàbá wa Olówu Òwúkúta, iná ẹ̀ la wà o, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìlú Kúta tá a wà yìí, ó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú pààlà, ó bá ilé Ogbó pààlà, ó sì bá ìlú Ẹdẹ pààlà. Tí ẹ bá gbàgbé, bóyá bí ọdún 3 sẹ́yìn kọ́ni tí a wá ṣe afárá tó so Kúta àti Ẹdẹ pọ̀. Afárá ẹ̀ tó ṣe wípé ó lé ní 100 ọdún tí àwọn ará ìlú Kúta tí wọ́n ti ń pòǹgbẹ rẹ̀, léyìí tó ṣe wípé mo rò pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun pátápátá nígbà náà, General Buratai, àwọn ni wọ́n wá bá wa sí i, tó gbé gbogbo lọ́balọ́ba gbogbo àgbáyé náà ni ó sì wá ní ìgbà náà. Bàbá wa, ní tó gbé wa wá, a rí lórí agbágbé inú wa sì dùn, CON, àmì ẹ̀yẹ. Bàbá wa, ṣé èèyàn máa ń fowó rà ní? Èmi mo sọ fojú tó lé ọmọ mi, àwa náà mọ̀ ẹ́ dáwó tó bá dọdún tí ń bọ̀, owó fún wa, àbí èlò lè yẹn máa fi rà á?
Ààrẹ Òpìtàn.
Bàbá mi o.
Ọ̀rọ̀ CON, mo dúpẹ́ lọ́wọ́ orí, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba aṣẹ̀dá tó dá wa, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo iléeṣẹ́ ológun Nàìjíríà lápapọ̀. Ọ̀rọ̀ CON kọjá à ń fowó rà o. Tó o bá gbàgbé, olóògbé Alhaji Àgbà Dr. Sikiru Ayinde Barrister, nígbà tí wọ́n fún wọn ní MFR lọ́dún náà lọ́hùn, máa gbọ́ nǹkan tí wọ́n sọ o.
Kì í ṣolówó lólóyè yìí, kì í ṣọlọ́lá lólóyè yìí, kò sì kọ́ fádàrí sí i, ọlọ́pọ̀lọ́ pípé lólóyè yìí, á ṣiṣẹ́ lọ́dẹ ẹbẹ̀ ní lórí mẹ́rìndín. Mo dúpẹ́ pàlà àwùrà ọba tó fi ṣẹ́ mi ní lójú mi.
Ó tán. Ìdáhùn ìbéèrè ẹnu.
Kì í ṣe pé owó.
Kì í ṣolówó lolóyè yìí. Kò sí godfatherism. Lórí merit ni. Alhaji olóògbé Alhaji Barrister sọ pé àwọn dúpẹ́ pọ́lọ́hún fi iṣẹ́ òun yin lójú ayé òun gbà náà lọ́hùn. So èmi Ọba Adékúnlé Oyèlúdé Màkàmà Tẹ́gbòsùn ẹlẹ́ẹ̀kẹta CON, èmi náà dúpẹ́ pọ́lọ́hún fi iṣẹ́ tèmi náà yìn mí lójú ayé mi.
Kábíyèsí o.
Tó bá jẹ́ owó ni, àwọn akin ẹlẹgbẹ́ mi, àwọn aláìlúwà tí wọ́n ní ànító àníṣẹ́kù tó ṣe é rà wà, owó kọ́.
Kì í sowó.
Kì í sowó, kì í ṣe godfatherism.
Kì í sowó.
Èèyàn ń ṣiṣẹ́ débẹ̀ ni.
Kábíyèsí.
Ẹ ṣé.
Kábíyèsí, kábíyèsí. Bákan náà, ọdún 10 ní orí ìtẹ́, ọdún 10 ti pé, ó ti ń lé lọ. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o.
Àṣẹ.
Kábíyèsí, kẹ́ ẹ tó gorí àpèrè àtìgbà tẹ́ ẹ gorí àpèrè, bó o lè ṣe bá ìlú Kúta, ibo lẹ gbé ìlú Kúta dé?
Ẹ ìdáhùn rú béèrè yìí, kì bá wù mí tó bá jẹ́ ọmọ mi, ọmọ Kúta lẹ́bí, kó má jẹ́ pé èmi mò ń fọn fèrè ara mi fúnra mi. Ṣùgbọ́n Elédùmarè ti tì wá lẹ́yìn, a ti gbé Kúta kọjá ibi tá a bá. Èyí tí ó dá mi lójú pé wọ́n gan lè ṣẹlẹ́rìí, torí ìgbà bẹ̀rẹ̀ náà, ọ̀rẹ́ mi ni ọ́ dìsín náà ta tún wà lórí àlééfà, ọ̀rẹ́ mi ni ọ́, òye jìnnà bíi àìsí jìnnà síra wa lórí ìkànnì ayélujára.
Kábíyèsí.
Oríṣiríṣi òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu, àti Kúta tuntun ni mo máa ń pe Kúta. Lọ́jọ́ kìíní àná tí a dórí àpèrè àwọn baba ńlá wa, gbólóhùn tó kọ́kọ́ jáde lẹ́nu mi nígbà tá a dé adé àrè tá a jáde, mo ní Kúta tuntun ti dé o. Mo ní gbogbo ọmọ Kúta, Kúta tuntun ti dé. Gbólóhùn yẹn, bí àwọn bàbá mi ṣe ní kí n máa sọ lọ́jọ́ náà lọ́hùn, mo ṣe ń sọ. Tó ń jẹ́ first language, mo ní Kúta tuntun ti dé o, gbogbo ọmọ Kúta, mo ti di àwúre fún yín o. Ẹni tó bá mọ̀ mí lò yóò rí tiẹ̀ ṣe o. Ẹni tínú ẹ̀ bá ń dùn sí dàgbàsókè yóò rí tiẹ̀ ṣe o. Bó dẹ̀ ṣe rí náà nìyẹn. Mi ò lè ka iye ọmọ Kúta láàrin ọdún 10 tá a ti dé orí ìkànnì yìí. Mi ò lè ka iye ọmọ Kúta tí tá a ti fi ṣiṣẹ́ ìjọba àpapọ̀. Mi ò lè kà á. Títológun tiẹ̀ lọ láìmọye.
Èmi gbà mí kẹ́ tó dé, mo tún bá àwọn ológun.
Àìmọye ní.
Mọ̀ ń bọ̀ bẹ́ẹ̀, kábíyèsí.
Tọ̀tẹ̀lẹ̀ tí àwọn iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, àìmọye. Ti ministry, mi ò sọ state o, bóyá tipátipá mo fi rí èèyàn mẹ́ta fi sí state láàrin ọdún 10. Ṣùgbọ́n ní federal,
káwa náà lọ́mọ ń bẹ́ẹ̀.
Ọbẹ̀ ò lè mọye látòǹtì rẹ.
Kábíyèsí.
Mo ti gbìyànjú lórí ìyẹn tí mi ò tún dúró. Lára Kúta tuntun ní gbàgede ààfin ìgbàlódé tó wà yìí.
Bẹ́ẹ̀, àwọn gbogbo ará ilé náà wọ́n mọ̀gbà tí ìjì gbé gbà náà.
ìjì So, ilé ọba tó jó.
Ààfin ló jẹ́ mọ̀ pé ilé ọba tó jó.
Ilé ọba tó jó, ẹwà ló wá bùkún. Tó bá wo gbàgede ààfin yìí, ààfin tó rẹwà tó ṣe é rí ní gbogbo ilẹ̀ kóòtù òjíire ni.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ààfin tó ṣe é rí ni. Lẹ́yìn yẹn, àwọn iṣẹ́ àkànṣe orú tí odò afárá táwọn baba ńlá mi ti ń wá ní 100 ọdún ó lé àti ṣe lásìkò wa yìí. Títì ló ń rí lọ́tùn lósì.
Ìgbà máa ń bọ̀ gan, wọ́n dá wa padà. Òní ọjọ́ àìkú, ọjọ́ Sunday, wọ́n tó ń ṣiṣẹ́ Wípé ọ̀nà ẹ lọ gba bòmíì.
lọ. Ṣiṣẹ́ lọ ni. So lóríṣiríṣi, a sì ń gbé àwọn ọ̀dọ́ nígbọ̀n lẹ́yìn pa à ń wáṣẹ́ fún wọn. Tọ́dọ̀ bá ríṣẹ́, wọn ò ní yàdà ìjàǹdùkú. Ọwọ́ tó dilẹ̀ lèṣù lò. So lẹ́yìn pa à ń wáṣẹ́ fáwọn ọ̀dọ́, a tún ń kún àwọn obìnrin lọ́wọ́ láti dókòwò. Èmi ò dúró de olóṣèlú kí n tó máa ran àwọn èèyàn mi lọ́wọ́. Èmi ò dúró de olóṣèlú o, mi ì dúró. Àwọn nǹkan tó yẹ kí àwọn olóṣèlú wa ó ṣe gan-an, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lọ́lọ́run ràn wá lọ́wọ́ tá à ń ṣe ń bí o. À ń fi ìyẹn tọ bàbá wa Ọ̀ọ̀ni lẹ́yìn, torí bàbá Ọ̀ọ̀ni, social investment wọn huge pọ̀, ó huge. Àwa náà, èyí tá à ń ṣe ń bẹ̀ ò ṣe kékeré o.
Lábala ibi tẹ́ ẹ dé, kábíyèsí, ẹ jẹ́ àjọ wò, ẹ mẹ́nu bà bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá.
Olórí aládé gbogbo nìyẹn.
Kábíyèsí o. Ìbáṣepọ̀ láàrin ẹ̀yin lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun, báwo ló ṣe rí?
Ìbáṣepọ̀ láàrin lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun, ogun. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, òun ni chairman State Council of Ọba fún wa lọ́ṣun. Òun sì tún ní co-chairman National Council of Traditional Ruler ní Nàìjíríà.
Ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà ẹ. Òun àti Sultan ni wọ́n jọ ń jókòó lórí àga wọn. So ìbáṣepọ̀ lọ́ṣun, èmi gẹ́gẹ́ bí Olówù Kúta, ìbáṣepọ̀ bàbá àtọmọ ló wà láàrin èmi àti Ọ̀ọ̀nìrìṣà. Mo máa wo Ọ̀ọ̀nìrìṣà bíi role model ni. Bí wọn ò bá gbúròó èèyàn lọ́jọ́ méjì mẹ́ta, Olówù Kúta, wọn á ti pè, "Olówù Kúta, kí ló dé mi gbúròó yín?"
Iṣẹ́ àwọn sójà bẹ́ẹ̀ ṣe ń dá dúró ti àwọn sójà yẹn, inú mi ń dùn o, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe. Ẹ̀ tínú ẹ̀ máa dùn tó bá rí nǹkan rere ni wọ́n. So a sì dúpẹ́ pé a ní aṣíwájú rere bí irú wọn, kọ́lọ́run lọ́ra ẹ̀mí wọn fún wa. Ilẹ̀ Yorùbá ó jẹ àǹfààní wọn pẹ́pẹ́pẹ́.
Àṣẹ o. Kábíyèsí, wájà fi bẹ̀ ń bọ́ sí ilẹ̀ Yorùbá lásìkò yìí. Inú wa dùn yìí pé ẹ̀yin lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìrẹ́pọ̀ ń bẹ láàrin yín, ẹ sì ń ronú lọ síwájú. Ẹ wá já wo ilẹ̀ Yorùbá, a rí ìdàgbàsókè tí ń bá ìlú Kúta, torí àwa tá a bá mọ Kúta dáadáa, tá a bá tó wá dé Kúta lónìí, a mọ̀ pé yàtọ̀. Kò sí nǹkan míì ní wípé ibi tí Kúta wà ó wọnú.
Bẹ́ẹ̀ni, ojú ọ̀nà kejì ò sì jáde àfìgbà tá a ṣe gádà nísìn.
Ibì kan náà tá a bá gbà wọlé
náà lẹ́gbà jáde.
Kò síbòmíì, ọ̀nà ilé igbó lákàn ká tó kan Kúta, àẹsẹ̀ tó lè gba ọ̀nà Ẹdẹ ní báyìí. Bàbá wa, ilẹ̀ Yorùbá lásìkò yìí, ìlọsíwájú wo, ipa wo lẹ́yìn ọba ń sà nípa ìlọsíwájú ilẹ̀ Yorùbá? Torí lọ́jọ́ àwa ọ̀dọ́ nìsín, àsìkò tó gbẹgẹ́ fúnlẹ̀ Yorùbá la wà yìí. Pàápàá tá a bá wo ohun tó ṣẹlẹ̀ lọ bí ọdún 2-3 sẹ́yìn, a mọ̀ pé yóò tẹ̀ lọ lẹ̀ báyìí.
Ààrẹ Òǹpìtàn, ọ̀rọ̀ ńlá ni ẹ béèrè pípa wo ni à ń sà fún fọwọ́sowọ́pọ̀ àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Àwọn tó jẹ́ àwọn adarí wa ní ládéládé, tẹ́ bá mú Ọọ̀ni, ẹ mú Aláàfin, àwọn ní à ń wò kí wọ́n ó la òpó tí a tọ̀. Tí wọ́n bá la òpó tí a tọ̀, àwọn tá à ń tẹ̀lé wọn lẹ́yìn a ṣetán, a ṣetán. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá fúnra yín, ǹjẹ́ ẹ ṣetán láti jẹ́ kílẹ̀ Yorùbá dáa?
Láwa tá a jẹ́
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ wa, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ̀yin gangan ṣetán? Bí àwọn ẹ̀yà òkè ọya, àwọn ẹ̀yà Haúsá, bí àwọn ọmọ wọn bí wọ́n ṣe ń gbọ́ sáwọn ọba wọn lẹ́nu, ǹjẹ́ ẹ̀yin ń gbọ́ sọ́ba tí ń lẹ́nu?
Kábíyèsí.
Ẹ̀yin gbọ́. Bẹ́ẹ̀ bá kọjá bọ́dà Nàìjíríà tẹ́ ẹ bọ́ Kútọ́nù, kọ́pùrà korofó tí ò lókùn lọ́rùn tó bá fọn wúṣù pé ẹ má kọjá bẹ́ẹ̀ ní kọjá bẹ́ẹ̀. Tó bá jẹ́ ńgbà bẹ́ẹ̀ gbogbo ọ̀tà Aláàfin sì, tó bá pàdé ọlọ́pàá tó jẹ́ sergeant tó lókùn mẹ́ta, tó bá sọ̀rọ̀ fún wa ní àṣì ò dá ẹ mọ̀ ni, don't know me. Ẹ̀yin gan ẹ̀ gbọ́ bó làwa náà ó ṣe jọmọ ọmọlúwàbí, ọmọ kóòtù òjíire gidi. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àmúkùn ẹrù ẹ wọ́ olókèlè wò ẹ wọlẹ̀. Iṣẹ́ pọ̀ lọ́wọ́, bó ṣe wà lọ́wọ́ àwa ládéládé ló wà lọ́wọ́ ẹ̀yin tí à ń darí náà o. Ó wà lọ́wọ́ yín tó pọ̀ o. Mo rọ̀ wá, ẹ jẹ́ ká rántí pé ilé là á wò ká tó sọmọ lóko. Tá a bá wo sàkún, Ọlọ́run fi gbogbo nǹkan kẹ́ wa, ṣùgbọ́n a nífẹ̀ẹ́ ara wa nílẹ̀ Yorùbá, a nífẹ̀ẹ́ ara wa. Lálóhun tán kan èyí sì lówó ẹṣin.
Ẹ rí mi ìgbà kábíyèsí.
Bẹ́ẹ̀ bá ní ayélujára ti dé, gbogbo nǹkan làyè gbà yín tẹ́ lè ṣe, lálóhun tán kan èyí lówó ẹṣin.
À sọ̀rọ̀ sàkà.
Sàkà kò síbi, kò gbé wa débì kankan. Ó tún ń tàbùkù wa kún ni, ó ń tàbùkù wa ni, ó ń tàbùkù wa ni. Ẹ jẹ́ ká yí, táwa náà bá yí padà, gbogbo bílẹ̀ Yorùbá ó ṣe dáa, á rí àyípadà yẹn. Èmi jù ọ́, ìwọ ò jù mí. Kí ni wọ́n fi ń gbowó báńkì? Wọ́n lè fi gbowó báńkì. Ọlọ́run kẹ́ kálukú láàyè ara tiẹ̀. Èmi ò lè lọ Ìbàdàn kí n sọ pé mo fẹ́ jẹ Olúbàdàn, Kúta ni wọ́n forí mi sọlẹ̀ sí. Bàbá Olúbàdàn ò lè wá Kúta kan lóun fẹ́ jẹ Olówu Kúta. So kí wàá ní kàràkàtàkàtàkàtà tẹ́ bá wo látòrí Sultan tó fi dórí emir tó pin, wọ́n mọ bí wọ́n ṣe tẹ̀léra wọn. Bọ́n nílẹ̀ Yorùbá kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá.
Èmi ju èmi.
Èmi jù ọ́, ìwọ ò jù mí. Eléyìí ni èyí tí ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ wá ńgbà táyélujára ẹ̀ tí wá tiẹ̀ di pé ó kárí, èyí tẹ̀ ń dálẹ̀ ńbẹ̀ gan ló wá pọ̀ jù. Aláàfin ló lórí kíní kan, Ọọ̀ni lórí kíní. Ẹ̀ tí ẹ̀ ṣe jẹ́ àṣọ kẹ́ ẹ wọ́nà, kẹ́ ẹ so gbogbo wa papọ̀. Ẹ lo ìkànnì yẹn kẹ́ ẹ fi so wá papọ̀. Ńgbà ẹ bá so wá papọ̀, ká wá wúlò fún yín lódidi.
Kábíyèsí, kábíyèsí, ẹ já wo lásìkò yìí.
Àdúpẹ́, a di ìbò, ọmọ yín ti di ààrẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, kí ni ká máa retí lọ́dọ̀ ààrẹ tuntun?
Àkọ́kọ́, mo kí gbogbo ọmọ kóòtù òjíire pé a kú oríire, torí ń tá a sọnù nígbà ń tá a sọnù lọ́dọ̀ olóògbé Káṣímáwò Moshood Abiola, òun la wá rí he lọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kémi náà wí bí ààrẹ Tinubu ṣe wí ńgbà gbàjarè àdìbàdàn, ó ní ẹ̀ bá àkèkò pamọ́, kẹ́ ẹ̀ kówó pamọ́, a máa dìbò, a máa wọlé. A sì ti dìbò, a ti wọlé. N tó kù ní gbogbo nǹkan amáyédẹrùn. Ohun àkọ́kọ́ ni kọ́lọ́run bá wa yan àwọn ẹni retí wọn.
Kò sọ́ba tí ò dá.
Ìjòyè burúkú máa wà. Gbogbo àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ ni àwọn tí wọ́n ó bá wọn ṣiṣẹ́. Kọ́lọ́run bá wa yan àwọn ẹni retí wọn. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá a jẹ́ Yorùbá ni wọ́n á fẹ́ ká kí sùúrù wa ó tún pọ̀.
Lójú wa ní ìsìn, gbogbo kábínẹ̀tì kó jẹ́ tiwa nìkan.
Irọ́, kì í rí bẹ́ẹ̀.
Gbogbo ipò wọ́n àwa la ní báyìí.
Kì í rí Àwa kọ́ la nìbò tó pọ̀, Òkè Ọya ló nìbò tó pọ̀.
Èmi rò pé àwa nìkan ló fi bẹ́ẹ̀.
Àìgbọ́n fálà àwọn òkè fákànsí ń para. Òkè Ọya náà ni ó tún mú ìtó pọ̀, rán náà nìbò tó pọ̀, ṣùgbọ́n ẹn tá a gbéṣẹ́ rán àtòfìṣẹ́ ògùn rán ni ó mọ àwọn ibi tó jẹ́ pé tẹ́ ẹ bá wò ó láti bí 40 ọdún, wọn ì fẹ́ gbọ́mọ kóòtù òjíire bẹ́ẹ̀, yóò fi wọ́n bẹ̀ ń sìn lóríṣiríṣi lẹ́ka ẹ̀ka. Wọ́n ṣe ìkan, mo kà kan ní ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá yan controller general, acting controller general immigration, arábìnrin kan, ọmọ Yorùbá ni. Tẹ́ ẹ bá lọ wọnú tàn tí ó fi pé a ti lé ní 30 àbọ̀yé 40 ọdún, Yorùbá ò tí ì débẹ̀ rí. Ibùkún tiẹ̀ ṣe pé wọ́n yàn lónìí, ó rìtáyà lọ́la, ṣe àwọn pé jíìsì kan láti kọ́kọ́, ègún kan láti kọ́kọ́ parẹ́ mẹ́ẹ̀. Adúpẹ́ fọpọlọ tí ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá lò mẹ́ẹ̀.
Aṣíwájú àbí Arẹ́gbẹ́?
Ẹ̀, Arẹ́gbẹ́ ló ṣe ìyẹn ní ìjọ 11 tí ń lọ.
Tí ń lọ.
Ló yan arábìnrin ọmọ Oǹdó, bóyá ọmọ Oǹdó àbí Èkìtì, Oǹdó State, ló yàn án gẹ́gẹ́ bí controller general immigration. Yorùbá ọ̀dẹ̀ ṣe controller general immigration rí. Èmi ò tẹ̀ mi ì rí, mi ì gbọ́ rí. Ara critical area kan nìyẹn. Now, aṣíwájú tó wá jẹ́ ààrẹ wa, ẹni tí Ọlọ́run fi ọpọlọ jíǹkì ni. Aṣíwájú sì sọ ìtumọ̀ tí ó ń jẹ́ life, ó ní lifetime ambition lélẹ̀. Ní tó jẹ́ lifetime ambition, nǹkan tó wùyàn látọkàn fún gbogbo ọjọ́ ayé èèyàn. Ọlọ́run sì ti gbàdúrà ẹ̀. Ní tó wá kù ni pé káwọn náà ṣiṣẹ́ àtúbọ̀tán sílẹ̀, tá a sì mọ̀ pé yóò ṣe. Ọlọ́run ó sì gbà fún àwa náà, ó sì tì wọ́n lẹ́yìn.
Àṣẹ o.
A máa tì wọ́n lẹ́yìn. Gbogbo àwa Yorùbá, káwá ní sùúrù gidi gan o. Ìjọ tá a bá ga kọ́là kọ̀ọ̀run o.
Ká mọ̀ yẹyẹ bẹ́ẹ̀ jẹ́.
Ìjọ tá a bá ga kọ́là kọ̀ọ̀run o. Tí a bá rí pé nǹkan báyìí láàrin retí, kò tí ṣe, kò ṣe, ká má ìsìn, ẹ má jẹ́ abẹ́ orí ayélujára ká bẹ̀rẹ̀ sí í wọ́ ààrẹ ńlẹ̀ o. Ẹ dákun o, ẹ dákun. Ọmọ ẹni èyí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́ẹ̀dì ọmọ ẹlòmíì. Ẹ wo ààrẹ tó kúrò ńbẹ̀, ẹ rí i pé tó fi kúrò, tó ń ti gbogbo kùdìẹ̀kudiẹ tá a lè ṣàkíyèsí, tá a rí àti tá a rí, bó ṣe hàn tó. Tẹ bá wo Òkè Ọya, wọ́n sì ń daṣọ bo nǹkan wọn ni o.
Ìgbà tí ààrẹ padà délé wa, àwa náà rérò tó lọ pàdé ààrẹ Muhammadu Buhari.
Ẹ ṣé, ibi tí mò ń lọ gan nìyẹn o. Ibi tí kẹ́ ẹ jẹ́ káwa Yorùbá náà wò nù o. Ẹ dákun o, bí onígbà bá ṣe pé gbẹ́ẹ̀ lára àtọ́ bá pé o. Gbogbo wa kọ́ la lè gbapò l'Àbújá o, ṣùgbọ́n ààrẹ lè mú ayé dẹrùn tí ò ní jẹ́ kí gbogbo ala nídìí láti máa pòyì Àbújá. Gbogbo wa kọ́ la lè di mínísítà, gbogbo wa kọ́ la lè di board. Ẹni tí ò bá rí pò gbà, má fìbínú máa tàbùkù ìjọba, má tàbùkù ìjọba. Gbogbo ọ̀nà tá a lè máa gbéjọba lárugẹ ni ẹ jẹ́ á máa ṣe. A rí tiwa ṣe lásìkò Tinubu o.
Àṣẹ o. Bàbá wa, ẹ̀yin gẹ́gẹ́ bí CON, ẹ já wá wo Ìbáṣepọ̀ yìí lọ́balọ́ba, torí pé bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá bọ̀, ọwọ́ ẹ̀yin ọba ilẹ̀ orílẹ̀-èdè yìí wà. Tẹ́ bá wo lókè ọya, mọ̀ pé emir emir là ń lò jù, tí bàbá wa Sultan Sokoto tí wọ́n jẹ́ olórí. Àmọ́ lọ́dọ̀ wa ń bì, à ń lo baálẹ̀, à ń lo baálé, à ń lo baálé, à ń lo mọ́gàjí, à ń lo ìjòyè, à ń lo ẹ̀yin ọba. Bóò ni ìbáṣepọ̀ ó ṣe wà láàrin gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá? Torí pé ìpàdé tá a ní tẹ̀ ń ṣe ni ẹ̀ ń ṣe tọ̀ṣun, à ń ṣe tọ̀yọ́, tèkìtì, tó pé a ní nǹkan tá a ṣe papọ̀.
Àwọn adarí wa bíi Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin of Ọ̀yọ́, bàbá níjẹ̀bú,
Àwùjalẹ̀ lè jẹ́.
Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ń gbé ìgbésẹ̀ tí mo sì mọ̀ wípé bí ìjọba àti àwọn Ọ̀yọ́mẹ̀sì bá ti fún wa ní Aláàfin Ọ̀yọ́, ìgbésẹ̀ yẹn yóò fẹnu kò sójú kan tá a máa rí ìpàdé gbogbogbò tí lọ́balọ́ba ilẹ̀ kóòtù òjìrè ṣe. Tá a bá ti wá ń rí i ṣe, kò ní jẹ́ pé àárín ní ẹyọ ẹyọ, àìrìnpọ̀ méjò ní fìyà jọ méjò.
Kábíyèsí.
Torí bẹ́ẹ̀ bá tí wọ́n gan bá wo ààrẹ òpìtàn, tó bá wo emir kan tó bá lòun lọ sí ọ̀dọ̀ ààrẹ, wọ́n á ti máa dúró dè. Ọba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Yorùbá, bóyá lẹ́yìn Ọọ̀ni, lẹ́yìn Ọọ̀ni, lẹ́yìn irú bàbá Ọọ̀ni, bàbá Aláàfin, tọ́ba ilẹ̀ Yorùbá mi bá fẹ́ rí ààrẹ, ó lè book appointment fóṣù 6 tí wọ́n ti pè.
Oṣù 6.
Bọ̀ emir kan ó ṣeré lọ Àbújá lásán ni o, ó wà lóòtẹ́ẹ̀lì, ó kàn wó pé jẹ́ lọ ya fọ́tò, kí n lọ kí ọkùnrin lọ tó bá pe fóònù ẹyọ kan, wọn ń dá lónìí.
Ó wù mí kí n rà ààrẹ mi.
Torí pé gbogbo àwọn tó rọ̀gbà yí ààrẹ, látòrí security, látòrí protocol, tán jẹ́ ẹ̀yà wọn, wọ́n ń pọ́n wọn lé. Ó lè rọ́mọ Yorùbá tó yípo ààrẹ tó bá jẹ́ Yorùbá tó kọlà tó ń rí là, bóyá kẹ́kẹ́ ni, bóyá gọ̀ǹbọ́ ni, tó rí ọ èbó ní òsàn sí ọ.
Mi ò sì gbé èbó àyíká síra wa, èbó ọ̀gbọ́n Yorùbá.
Ṣé ńgbà tí ò bá ń bò bá tiẹ̀ ń sọ Yorùbá sí tí ó ti ń fèbó sí ọ, níbo wá ni ẹ ti, níbo ló ti fẹ́ rí bond dépò pé ó respect ẹ tí ó máa sọ pé yá kó n tètè fún ọ ní access kò ráàyè rí ààrẹ? So but ni mo sọ pé bó ṣe wà ní lìkì ló wà ń gbàǹjà. Bí àwọn ọba bá tiẹ̀ ṣe ń gbé ṣe bẹ́ẹ̀ yìí tẹ́ẹjọ́ mọ́ wa náà la fẹ́ ni à ń gbìmọ̀ pàdé lé lórí bá ṣe jọ máa ṣe tí ó fi dáa. Ẹ̀yin náà yí wà padà. Bẹ́ẹ̀ bá ta ọba alẹ̀ Yorùbá, ẹ ti ta lọ́pọ̀, ẹ lè ríra lọ́wọ́n o, ẹ ti ta lọ́pọ̀, àpèpadà ló kù.
Ẹ ṣé kábíyèsí.
Ẹ ṣé.
Fún ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa nílé, ìlú Kútàláwà o, lọ́dọ̀ bàbá wa Ọba Oyèlúdé Adékúnlé Ahmed Makama Tẹ́gbósù, ọ̀dọ̀ wọn náà la wà o, tí wọ́n jẹ́ CON, ọ̀dọ̀ wọn la wà ní ìlú Kúta. Nípa àwa kí bàbá wa ní o fún àmì ẹ̀yẹ Nigeria Merit Award, CON tí wọ́n gbà.
Commander of the Order of Niger.
Commander of Order Ojú tó lé sóńdè.
of Niger.
Bàbá wa, mo rí i pé ìbáṣepọ̀ ó wà láàrin àyín àti iléeṣẹ́ ológun ilé wa. Ẹ rí i pé nígbà tí a tó débì, a tó bá àwọn ọmọ ológun ilé wa, a tó bá wọn lọ́dọ̀ yìí. Tá a bá dẹ̀ wò ó, ọ̀gá àgbà iléeṣẹ́ ológun wa tẹ́lẹ̀, General Buratai, àwọn ni wọ́n bá wa ṣe afárá tó so Kúta àti Ẹdẹ pọ̀.
Ẹdẹ.
Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá mọ̀ tá à ń pè ní afárá, Là ń pè ní afárá, tí wọ́n sì ṣe tó ṣe pé kì í ṣe afárá ẹlẹ́sẹ̀ o, èyí tí mọ́tò lè gba orí rẹ̀ kọjá.
Bridge. Mọ́tò méjì àkọjá.
Iléeṣẹ́ ológun, kì í ṣe pé wọ́n tún wá gbé fún àwọn alágbàṣe, àwọn ẹnjìníà, àwọn ọmọ ológun Nigeria Army, àwọn gangan ni wọ́n ṣiṣẹ́ ìfúnra wọn.
Engineering corps
Bàbá wa, ẹ jẹ́ àwùjọ wò ó, ìbáṣepọ̀ ẹ̀yin àti iléeṣẹ́ ológun èyí ń lè àwọn àti àwọn rò pé àwọn ológun kí wọ́n kàn lójú ogun kákàó káò káò kí wọ́n yìnbọn, àwọn ọmọ pé wọ́n tún mọ iṣẹ́ ṣe tó bá Bàbá wa, Ìbáṣepọ̀ yín àti iléeṣẹ́ ológun, bóò ló ṣe wáyé?
Wọ́n ń ṣiṣẹ́. Ah, ìbáṣepọ̀ wa pẹ̀lú iléeṣẹ́ ológun, ṣàpọ̀ ológun gan ni bàbá tó bí mi lọ́mọ.
Bàbá tèmi náà, bàbá mi jagun Ìtìlá, bàbá mi jagun Ìtìlá.
Ológun ni bàbá tó bí mi lọ́mọ. Bó ṣe jẹ́ ọmọ ọba tó kò jọba, bàbá bàbá mi ló jọba, Oyèlúdé Tẹ́gbòsùn the second. Lẹ́yìn yìí, ẹni tí ó tún wá jẹ́ mentor fún mi, ààrẹ orílẹ̀-èdè nígbà kan rí, ọ̀gá àgbà Ibrahim Badamasi Babangida, ológun ni. Ìgbà tí wọ́n á ní oore ọ̀fẹ́ láti jókòó lórí àpèrè àwọn baba ńlá mi, nǹkan méjì péré ló wà nínú ìwé ẹ̀rí tí wọ́n ń kọ fún ọba o.
Nǹkan méjì péré.
Nǹkan méjì nínú certificate of authority níjọ́ tó gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ fún ọlọ́pàá àṣẹ tó máa ń present yẹn, nǹkan kọ́ bẹ̀ ní Gẹ̀ẹ́sì, wọ́n ní, "You are hereby appointed as a king slash traditional ruler to maintain peace and culture." Peace in culture and tradition ẹ̀ gangan gangan lẹ́wọ̀n ní ká jọba lé lórí. Tó bá rí tí à ń gbogbo èyí tó bá rí tí ládéládé ń ṣe empowerment ni o, à ń ṣe eléyìí ni o, à ń ṣe tọ́nu ara bọ̀ra wa lọ́rùn torí tí ó gbayé lóde òní. Sọ pé àwọn ọba kan ń bẹ tó jẹ́ pé kí wọ́n wẹ̀, kí wọ́n sì bọ́nú aṣọ bó ṣe sányán bó ṣàlárì, káwọn ọmọ ìlú wọn wò wọ́n, kí ni wọ́n dùn. Kò sẹ́ni tí ń bi wọ́n pé títí ò dáa. Wọn ò fọmi, wọn ò faná, kì í ṣiṣẹ́ wọn o. Kí wọn ò yàn wọ́n torí kí wọ́n fami, kí wọ́n faná. Tí wọ́n yàn wọ́n fún ni pé àṣà yìí ò gbọ́dọ̀ parun o.
Kálàáfíà ó sì wà ní
Kálàáfíà ó sì wà nílùú. Ó tán nítorí tí wọ́n yàn wọ́n tí wọ́n ń gbowó oṣù fún mi. So èmi mo á yanra, mo yàn án léra mi lórí pé ah, ẹ̀ka iléeṣẹ́ ológun, ọ̀kàkà wọn ń ké lóko, wọn ò gbọ́n lè. Tọ́kàkà bá ń ké lóko, ó yẹ wọn ó gbọ́n lé. Ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan láti dá ọmọ ogun jọ tí ń jẹ́ Nigerian Army. 774 local government tó wà ní Nàìjíríà ní kọ̀ọ̀kan wọ́n ti wá. Níbi níran ni wọ́n, ọmọ bá ń bẹ́ nu wọn, ọmọ ọlá ń bẹ́ nu wọn, ọmọ mẹ̀kúnnù ń bẹ́ nu wọn. Now, ojoojúmọ́ tó bá wo òkè òkun, tó bá jagun rí, àbò jẹ́ ọmọ ológun, tó bá fẹ́ wọ bàálù, wọ́n fún discount níbi tí ó ti sanwó ticket.
Péyàn ti jagun rí.
Àbò ń ṣiṣẹ́ ológun, àbò ń ṣe ọlọ́pàá, retired serviceman, o ní discount tó bá jẹ́ abroad ni. Tó bá wọ store, nǹkan tí wọ́n bá ń tà $10, wọ́n ó dín lówó nínú tiẹ̀. Bọ̀ nílẹ̀ yìí, ojoojúmọ́ ni bó o bá ọpá, bó o bá o bùlẹ́rù ni àtún wá àwa àwọn ọmọ wa tún pàdé àpò pọ̀ máwọn èèbó amúnisìn láti gbẹ̀yìn bẹ́bọ́jẹ́ fún àwọn ológun wa. Ah, ni mo fi ní àwọn ànígbàrú ẹ̀, àwọn adúró tì wọ́n láti jọ́ta àti jókòó lórí àlééfà ìlà dúró tì wọ́n. Ó àìmọye ìgbà ló máa bá wa tó yẹ pé orí press conference ló bá wa. Tá a bá rí tán ti sọ pé, "Ah, kíní báyìí ṣe báyìí o, kíní báyìí ṣe." Ah, irọ́ lè, irọ́ la bá ń bẹ̀, irọ́ la bá ń bẹ̀. Àdúró tí wọn, ara àdúró tí wọn yẹn náà ná ọ̀n wò ó mára tí wọ́n fi fún wa ní CON o, ọ̀n wò ó mára tí wọ́n fi fún wa ní CON, torí ní orílẹ̀-èdè yìí kò sí ọba láti òkè ọya délẹ̀ Yorùbá tó dúró ti iléeṣẹ́ ológun bí mo ṣe dúró tì wọ́n. Kò sí. Lọ ṣèwádìí lórí ẹ̀rọ ayélujára, kò sí títí dòní. A sì dúró tì wọ́n díjọ́ tí ọlọ́jọ́ bá sọ pé àkókò wa tó níbí ni.
Ẹ pẹ́ fún wa, kábíyèsí wa.
Ẹ ṣé.
Ẹ pẹ́ fún wa.
So àwọn náà kì í ṣe pé wọ́n ń jagun nìkan, wọ́n ní ẹ̀ka ẹ̀ka nínú iléeṣẹ́ ológun. Ẹ̀ka tó wá ṣe bíríìjì yẹn là ń pè ní ECR, engineer, wọ́n ní engineering corps, pé wọ́n ń ṣe títì, wọ́n ń ṣe bíríìjì. Wọ́n ní mechanical, àwọn ST, supply and transport, tó jẹ́ pé mẹkáníìkì ni wọ́n paraku tí wọn ò ní pé mẹkáníìkì táwa. Nínú ẹ̀ náà a tún rí wọ́n tún láwọn tó jẹ́ pé ọkọ̀ ojú omi ni tiwọn, marine. Lẹ́yìn yẹn wọ́n tún lẹ́ka, wọ́n lẹ́ka àtọkọ̀ òfurufú nínú iṣẹ́ ológun ilẹ̀, àwọn náà ń pè ní airborne department. Wọ́n tún ní tobìnrin, women's corps. Oríṣiríṣi ẹ̀ka ẹ̀ka Ni ó wà nínú iṣẹ́ ológun. A rí àwọn ìpínlẹ̀ kan tí wọ́n ń gbé iṣẹ́ àkànṣe contract fún wọn, torí bó o bá pe bíríkìlà láti ta pé o fẹ́ kọ́lé, tí wọ́n bá sọ pé ọ̀la oṣù kan ni kò fáwọn, oṣù kan yẹn lè dọdún 3, wọn ò tí ì parí. Tí o bá pe, tó o bá gbé iṣẹ́ àkànṣe rẹ fún engineering corps ní barrack, tán bá dá oṣù kan fún ẹ, wọ́n ó parí ẹ̀ ní oṣù kan kújọ́ 2. Iye owó tí iye estimate tí wọ́n bá fún ẹ kò ní lé, àfi tí ó bá tún dín, wọ́n á tún kó balance fún ọ.
Owó rẹ tún ṣẹ́kù.
Owó rẹ ṣẹ́kù o. So they are known for precision. Àwọn èyí fail, wọn èyí kùnà ní nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Ìyàtọ̀ wọn àti ẹni tí kì í ṣe ológun nìyẹn.
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin ará ilé tí ẹ ti ń wò wá láti àárọ̀ lọ́dọ̀ bàbá wa Olówu Kúta CON.
Ẹ ṣé.
Ọ̀dọ̀ bàbá wa náà ni a wà. Kó tó di pé a máa ta àtàrẹ, gẹ́gẹ́ bí ìṣe wa, Yorùbá ní pé àìrí ẹfọ̀n ta lẹ́ẹ̀mejì. Bàbá wa, ẹ bá wa fún àwọn ará ilé nímọ̀ràn, ẹ sì súre fún gbogbo tilé toko ọmọ Kúta nílé lẹ́yìn odi.
Ah, ìmọ̀ràn mi fún gbogbo àwọn èèyàn wa nílé lóko ni pé lẹ́yìn tá a ti kíra wa pé a kú oríire ìjọba tiwantiwa tó jẹ́ ọmọ wa, tó jẹ́ tiwa, ìmọ̀ràn mi fún wa ni pé gbogbo ojúṣe táwa náà bá lè ṣe láti máa ràn jọba lọ́wọ́, ẹ jẹ́ á wò bá Amẹ́ríkà ṣe. Amẹ́ríkà ló sọ ní tí wọ́n sọ ní Gẹ̀ẹ́sì ni pé "Think of what you can do for America." So you, àwa náà, we can think of what we can do for Nigeria. Ẹ jẹ́ á ronú kí la lè ṣe fún Nàìjíríà. Ètò ààbò, ojúlala kan fi sọ́rí o, ìjọba ò lè dá ṣe o. Bó o bá rí nǹkan, wí nǹkan. Tó o bá rí, sọ. Má bẹ̀rù pé bí n bá sọ wọ́n wà á pa mí mọ́lẹ̀. Irọ́ o, irọ́ o. Ẹ dákun, ẹ jẹ́ ká gbárùkù ti àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, DSS, sójà, civil defence, ká gbárùkù tì wọ́n, ká lè sùn, ká fọwọ́ rọrí, ká hanrun. Àwọn ti sáìn láti dáàbò bò wá. Sùmọ̀mí tá a máa ń gbé ṣe hàn pé nísìnyí a lè sọrú ẹ̀ mọ́. Níbi bòróró ẹyọ kan bá ti sọsẹ́, Yorùbá 100 sọsẹ́ ńbẹ̀ o. A wí fún ọ nígbà tó kọjá. Ebi gbọ́ tẹ́lẹ̀, bòróbòró là ń gbọ́. Nígbò yá là ń rí pé àwọn ọmọ wa náà ni wọ́n ń daṣọ bòróró bora
Kódà nínú ìwé ìròyìn Aláròyé tó jáde láìpẹ́, wọ́n ní nípínlẹ̀ Èkìtì àti Oǹdó, àwọn Yorùbá ń ló pọ̀ jù náà àwọn tí wọ́n ń jí
Àwọn ní wọ́n wà wọ́n pariwo, wọ́n wà á parọ́ pé àwa la wà lórí àlééfà báyìí o. So a lè pé bòróró ni mọ́ o. Níbi a bá ti rí bòróró, ká pé bòróró bọ́n. Níbi tí èyí bá ti ń ṣe bòróró, ká sọ pé ṣe bòróró o, ká má dá ìjà ẹ̀sìn àbẹ́lẹ́yàmẹ̀yà lẹ̀.
Ká sọ pé ṣe
Mo sì rọ̀ wá, èmi nìjà ẹ̀sìn, èmi nìjà kíní kan, Ọlọ́run ló mẹ́ni tí ń sìn o. Ọkàn ẹni nìgbàgbọ́ ẹni o. Ẹ dákun, ẹ jẹ́ ká lo àkókò yìí ká gbé ààrẹ tuntun, ká gbé lárugẹ, kí gbogbo ohun tó làálẹ̀ ò lè kẹsẹ̀ járí. Mo súre fún gbogbo wa pé inú wa ó máa dùn, ọkàn wa ó balẹ̀.
Àṣẹ o.
Á rí tiwa ṣe lásìkò ààrẹ Tinubu o.
Àṣẹ o.
Àwọn ò ní fi tiwa ṣàpínlẹ̀ o.
Àṣẹ o.
Àfọkànsí wa kò ní já sófo ní àsìkò ààrẹ tuntun yìí.
Àṣẹ. Àṣẹ.
Ẹ má jẹ́ ká máa rú sí ìjà láàrin olóṣèlú àti olóṣèlú. Èyí tá a bá lè bomi pa, ká sì dákẹ́ ká máa wòran, ó sàn o.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá ó gbé gbogbo wa o.
Àṣẹ.
Orílẹ̀-èdè Nàìjíríà ó máa gbé wa o. Ẹ ṣé.
Àṣẹ.
Mo kí ààrẹ òpìtàn, ẹ kú àbẹ̀wò, ẹ kú ẹ̀ǹlẹ́ńbẹ̀ o tẹ́ ẹ ṣe fún wa. Bí ó ṣe yẹ kó nǹkan ó máa rí náà nù, irú re a máa ríra wa báyọ̀ káàkiri káàkiri.
Àṣẹ o.
Ti CON yìí, irú ìpínlẹ̀ Ọ̀ṣun, èmi lọ ọba àkọ́kọ́ tí ó kọ́ gba CON.
Ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
CON.
A sì ń wádìí gan mi. CFR wà, bàbá Olúbàdàn náà gba CFR. So yàn pé CFR òun ló wà lókè, CON ló tẹ̀lé CFR. CON ní àmì ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹrin tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Ọ̀yọ́ àti Ọ̀ṣun, èmi tí mo jẹ́ mẹ́sẹ̀njà yìí ni mo kọ́ gbà. Nǹkan tí a sì mọ rírì ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ológun tí wọ́n kọ Àkọ́ránṣẹ́ ìwé sí ààrẹ pé kí wọ́n fi dá a lọ́lá.
Iléeṣẹ́ ológun náà ló tún kọ́.
Àti wọ́n ti jíwèé wò nù. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ológun tí wọ́n kọ́, tí wọ́n rí, torí ìgbà tí à ń dúró tì wọ́n gbà náà, àwọn kan ń wò pé kí ló kan tiwa. Ẹbí ìwọ gan ti wá gbọ́rọ̀ lẹ́nu mi wò rí tí ìkíní kan ní o kò support kíní kan, ó support. Gbò wa tó délẹ̀ tán nísìnyí tán, Ọlọ́run ó ṣe ti gbogbo wa.
Àṣẹ o.
Ọlọ́run ó ṣe ti gbogbo wa. A dúpẹ́. Nǹkan bí ayọ̀ bí ayọ̀ báyìí ó kárí.
Àṣẹ o.
Gbogbo wa á dòdìdí mọ̀dẹ̀, wọn ò ní máa kí wa kú rọ́jú.
Àṣẹ o.
Ẹ ṣé, mo dúpẹ́ lórúkọ gbogbo ọmọ bíbí ìlú Kùtà àti olóyè Olówù Council àti lórúkọ gbogbo Òwu lápapọ̀. Èmi Ọba Adékúnlé Oyèlúdé Makama Tẹ́gbọ̀sún ẹlẹ́ẹ̀kẹta, Commander of the Order of the Federal, Commander of the Order of the Niger, CON, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí ààfin Olówù Kúta. Ẹ ṣé.
Tó adúpẹ́ lọ́wọ́ ọmọdé o, adúpẹ́ lọ́wọ́ àgbà, adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tí ẹ ti ń wò wá bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Ìlà máa ń sọ ìlọsíwájú Nàìjíríà, ọwọ́ èmi àti ẹ ló wà lásìkò yìí. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́ bí ò ṣe ọ̀rọ̀ ìlọsíwájú, kájọ ronú wa. Bí mo ṣe máa ń sọ gbogbo pé a bára wa ṣe o, àmọ́ àìrèpé ejò ní jẹ́ kí ìyà ó jejò. Ẹ wo ọ̀pá kan tá a ṣẹ́ o, tá a lànà tá a lára ń ta nípa ọ̀rọ̀ epo. Ẹ wo gbogbo Áfíríkà, ojú ojú ń bẹ lára Nàìjíríà. Kò sí tí wọ́n fi ń pè wá ní ẹni ńlá, ẹni iyì, ẹni ẹ̀yẹ. Èmi àtiwọ́ àtàwọn àtòkè àtìsàlẹ̀ náà ni. Orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́ o. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ará òpìtánlẹ̀ Ìbàdàn náà ni o. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró. Ire o.
Ire.